Gold gan ló gbéyàwó Làǹdẹ̀ wá sílé òun tán wá ṣe truth or dare. Ẹ̀yin tèmi, ó ga ọ̀kọ́lọ̀ kó ṣàánú. Ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu Àdàbà Síónì. Àdàbà Síónì tún wá.
Ẹni tí ó ń náwó lójú agbo, ìwọ tí ìgbé ayé ẹ sì nílò àtẹ̀lé yìí, kí lọ gbàdúrà 420. Kò sígbà tí bá ti sanwó lé báyìí, ẹ̀rọ atúmọ̀ ẹ kódà ilé tí mo wà yìí, mo yẹ̀rẹ̀ tún lé tenant kó bẹ́ẹ̀ ni mo kó ẹyẹn kó máa date millionaire yẹn, kó ba lè máa kówó wálé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ọkùnrin náà àṣìátà èló ní gbogbo ìtẹ́ ìṣe làwa náà mọ̀ ń pa ẹ̀. Àwa náà ṣe máa níṣẹ́ lọ́wọ́ ká nígbà ibi ṣìátà la fẹ́ máa jókòó sí, a fẹ́ máa jẹun. Tiẹ̀ nísìnyí, omi bọ ojú ọ̀pọ̀lọpọ̀ single mother jẹ́. Òbí ní Nàìjíríà ó pọ̀ ju bus stop tó wà ní Nàìjíríà lọ. Ìdí nìyẹn tí ìṣòro fi wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. The more the problem. Please, ṣọ́ọ̀ṣì ti pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà.